Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin òǹwòran wa níbikíbi tí ẹ wà tí ẹ ti ń wò wá. Iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde, òun náà ni a ti ń wá sí orí afẹ́fẹ́ tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àwa ni alára àgbà ìdá àgbàrá lọ́wọ́ ẹnikẹ́ni, àwa la ní ara wa èyí tí à ń dá. Lórí ètò Ẹ Gbé Yẹ̀wò, òun náà ni ẹ ti ń wò wá fún ti ọ̀sẹ̀ yìí, bí a ṣe máa ń wá ta ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí, ní èyí tí a ti máa ń mú àwọn ọ̀mọ̀ràn tó mọ oyún inú ìgbín nínú karahun wá fún yín láti jíròrò, láti yànnàná ọ̀rọ̀ lórí àwọn kókó ohun tó ń ṣẹlẹ̀ tó ṣe kókó ṣe kókó ní àárín àwùjọ. Fún ti ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ ààbò lójú pópó òun ni a fẹ́ mẹ́nubà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé oṣù 4 tó máa ń kẹ́yìn ọdún, àwọn èèyàn wọ́n ti ya oṣù yìí sọ́tọ̀, òun ni wọ́n ń pè lóṣù bàbàbà tí a mọ̀ sí Ember Month. Àwọn èèyàn nígbàgbọ́ kan pé lákòókò oṣù yìí o, bóyá àwọn ajogun kan o, àwọn irúnmọlẹ̀ kan ní o, ní wọ́n sábà jẹ́ pé kí jàǹbá ọkọ̀ máa wọ́pọ̀ ní àkókò náà, gẹ́gẹ́ bí èrò àwọn kan nínú o. Torí náà àti wá mú ọ̀mọ̀ràn tó mọyún inú ìgbín nínú karahun, wọ́n ní ẹni tó bá mojú Ògún òun náà ní pa bìnírè. Àti ní ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ojú pópó fún ti ẹkùn Akilẹ̀ Ìjẹ̀bú níbí, wọ́n wà níkàlẹ̀. Àwọn náà ni ọ̀gbẹ́ni Olúgbémiga Núrẹ́nì Bello. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun lóòtú.
Ẹ ṣe tá a pè yín tẹ́ ẹ lè wá o.
Ẹ ṣeun lóòtú.
Sọ́kò ìjẹpo.
Ah, epo náà ni wọ́n máa jẹ, kò ní yín jẹ.
Àmín. Ṣáájú ká tó tẹ̀síwájú lórí èkó, ẹ jẹ́ ká kàn sí àwọn onígbọ̀wọ́ ètò yìí, àwọn tí ó ń ṣe ọṣẹ àbùfọ̀ Sure Clean, kí wọ́n polówó ọjà wọn.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Tó, ẹ káàbọ̀ padà sórí ètò. Gẹ́gẹ́ mo ṣe ṣáájú pé alukoro iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ojú pópó ni wọ́n máa bá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nípa Ember Month, oṣù bàbàbà. Tó, ọ̀gá àgbà, Ember Month, Ember Month tí ẹ máa ń pariwo ẹ̀, a mọ̀ pé lọ́dọọdún ẹ máa ń ní àkànṣe ètò fún un. Kí ló túmọ̀ sí gan? Kí ló bó ló ṣe yàtọ̀ sáwọn oṣù tó kù?
Ẹ ṣeun lótú. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ni. Ẹ rí wípé nínú ìyànnànà oríkì yín, ẹ ní ẹ̀yin ní alára, ẹ gbàràdá lọ́wọ́ ẹnikẹ́ni. Mo mú yẹn sọ́wọ́ òsì, mi ò fi jẹun. Àwa náà wá jẹ́ alára nídìí ìwòye ààbò tó dájú tó dáńtọ́ ní àwọn ojú pópó wa. A sì gbàràdá lọ́wọ́ ẹnikẹ́ni nípa ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà káàbàtà, tó tún fi dé abala ẹ̀ka ìwọ̀ oòrùn nílẹ̀ Áfíríkà tá a mọ̀ sí West Africa, tá a tún ti wá mú dé African Union báyìí. Ó wá kúrò ńbẹ̀, àwa tún lọ sí United Nations, níbi tí a ti ní ISO certification ní gbogbo iléeṣẹ́ ìjọba tó ń wọ aṣọ ìjọba bíi ológun àti ìsọmọgbé ológun tá a mọ̀ sí paramilitary ní gbogbo Orílẹ̀-èdè adúláwọ̀ tá a mọ̀ sí Áfíríkà, àwa nìkan la ní ISO certification ní gbogbo orílẹ̀-èdè Áfíríkà. Èyí wá jẹ́ kí àjọ àgbáyé tá a mọ̀ sí United Nations tí wọ́n fi gbé oríyìn ràbàǹdẹ̀ fún Federal Road Safety Corps Nigeria, ló ti túmọ̀ sí wípé a mọ̀ wá nílé, a mọ̀ wá ní àjò, a tún wá mọ̀ wá ní òkè òkè òkun.
Ẹ kú iṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Olúwàgbémiga Nureni Bello. Ẹ ti sọ̀rọ̀ díẹ̀. Ká tiẹ̀ tó tẹ̀síwájú, ẹ sọ fún wa gan ohun tó jẹ́ ojúṣe àjọ yín gan ní pàtàkì, torí ẹ tí wọ́n mọ̀ yín nílé, wọ́n mọ̀ yín lóko, wọ́n mọ̀ yín lẹ́yìn odi, wọ́n mọ̀ yín níbi gbogbo. Kí ni ojúṣe àjọ yín tán fi mọ̀ yín gan?
Ẹ ṣeun. Ojúṣe àkọ́kọ́ tí wọ́n fi mọ̀ wá ni wípé ìdálù ń ṣèlú. Eégún ní gbowó òde lóṣogbo. Àwọn àgbà náà bọ̀, wọ́n ní tí Olúbàdàn tó bá wọ sọ́ọ̀nìkà, ọmọ ọba ojú bàbá ẹni torí ọmọ ẹgbẹ́ bàbá ẹ̀.
Ọmọ jẹ́
Tọ̀ ní tí wọ́n fi mọ̀ wá sí ni pé láti ìpínlẹ̀ ìlú Èkó yìí títí tó fi dé Maiduguri, tó fi dé Akwa Ibom, títí tó fún wa padà tó fi dé ìlú Sokoto, kó wá padà wá sísàlẹ̀ sí Delta State. Ètò tí a fi ń ṣe iṣẹ́ wa ní ojoojúmọ́ ní ẹ̀ka kọ̀ọ̀kan kò yí padà, kò yàtọ̀. Bí wọ́n ṣe bí ẹ ṣe rí road safety Èkó ṣe ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni road safety ilẹ̀ Haúsá ti ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni road safety ilẹ̀ Ìgbò ṣe ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni road safety àrùn gbùngbùn Nàìjíríà náà ti ń ṣiṣẹ́. Kò sí yàtọ̀ nínú ìṣọwọ́ṣiṣẹ́ wa tó kọ́kọ́ gbóríyìn ńlá fún wa. Kí wọ́n á ní pàtàkì wa gan-an láwùjọ? Pàtàkì wa láwùjọ ni àkọ́kọ́, kí ohunkóhun kó má dí ìgbòkègbodò ọkọ̀ lọ́wọ́, kọ́kọ́ máa lọ láyọ̀, kó máa bọ̀ láyọ̀, ẹni tí ń lọ kó máa lọ, ẹni tí ń bọ̀ kó máa bọ̀, kó má sí ogún mi ọ̀tẹ̀ mi, kó má sí mo lọ́jọ́ 2 jọ́ 3 lójú ọ̀nà, kó má sí pé igi wó lùnà, wọn ò sí wọ́n ṣe ọkọ̀ kan ṣubú, wọn ò mọ̀ bí wọ́n ṣe gbé kíní kan, àwọn èèyàn sùn lójú pópó. Àwọn ètò oríṣiríṣi tá a ti gbé kalẹ̀, ó jẹ́ kí ìgbòkègbodò ọkọ̀ kó dáńtọ́ lójú pópó wa. Ìkejì ẹ̀wẹ̀, ó ní ìtara ṣàṣà, ìkọ́rọ̀másìkí, ìmọ̀ ìfẹ́ sí ọmọnìkejì nípa ààbò àti ìtọ́jú fún àwọn tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀ sí lójú pópó, tá à ń pè ní prompt rescue services. Láàrin ìṣẹ́jú 5, a gbọ́dọ̀ débi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Láàrin ìṣẹ́jú 10, àti kó wọn àti délé ìwòsàn. Kódà ilé ìwòsàn tá a bá kọ́kọ́ kó wọn lọ, tó bá di ọjọ́ kejì, á tún padà lọ wò wọ́n. Ṣé wọ́n rí ìtọ́jú tó péye gbà àbí wọn ò rí? Tí wọn ò bá rí nílé ìwòsàn yẹn, á tún gbé wọn lọ sílé ìwòsàn tó tún dáńtọ́ ju ibi tá a kọ́kọ́ gbé wọn lọ. Ìyẹn là ń pè ní hospital follow up tá a máa ń ṣe fún àwọn tí ó bá fi ara káásá ìjàmbá lójú pópó ní gbogbo ọjọ́.
Ẹ ṣé, ẹ kú ohun látàárọ̀. Ẹ já wá bọ́ sórí ibi tá à ń lọ gangan, torí ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀. Nípa ti oṣù 4 tó máa ń kẹ́yìn ọdún táwọn èèyàn ti sọ lóko súnà bú pé àwọn àjànú o, àwọn ìyá o, àwọn ẹbọra o, wọ́n máa ń ṣèpàdé, wọ́n máa ń mú ẹ̀jẹ̀ èèyàn. Ṣé lóòótọ́ níbí? Torí àbí lóòótọ́ a rí pé jàǹbá ọkọ̀ máa ń wọ́pọ̀ lákòókò náà. Ṣé ojú wo lẹ́yìn fi wò? Sí àwọn àjànú ní ń fà ni àbáwọn ẹbọra?
Gbogbo oṣù tọ́lọ́run dá fún wa dáradára ni. Kò sí oṣù kan tó yàtọ̀ sóṣù kejì. Láti oṣù kìíní dé kejì títí dé oṣù kejìlá, gbogbo tọ́lọ́run kúkú dá
dáradára ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá, ó wá gbin èpò sí
inú àlìkámà.
Kí lèyí mú jáde lọ́dọ̀ wa? Ìtara ajé tó yẹ ká ti ní gẹ́gẹ́ bí awakọ̀ láti bẹ̀rẹ̀ ọdún.
Ọdún.
Gbogbo èrè tí a ti fi ṣe fàájì, tá a ti fi tàṣàlà, tá a ti wẹ̀wù kọ̀ọ̀kan mí, tá a fi ta káàtì, nígbà ọdún wa ń lọ, àmọ́ mọ̀ra sọdún, ọmọ mọ̀ra bàtọ́ ọdún, èmi náà mà ti ṣe kankan lọ́dún yìí, bó o ní ṣe inú gbà wo ní wàá dáa, kò sì kí sí báyìí o. Èrò kí ni ń fi sọdún pẹ̀lú mi àtàwọn ọmọ, kí lèmi náà rí tọ́ka sí pé mo ti gbèsè nínú ọdún yìí. A wà máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ìdí nu tẹ́ fi wá rí pé ọ̀pọ̀lọpọ̀ awakọ̀ wọ́n wá gbàṣẹ́ mọ́sùnlé, torí bó ti bọ́ sásìkò tí àwọn èèyàn múra àti lọ ilé ọdún. Gbogbo ọkọ̀ tó yẹ kí wọ́n ti tún ṣe dáadáa lóòrèkóòrè, àwọn ọkọ̀ tó yẹ kó máa gbà tọ́jú lóòrèkóòrè, àwọn ọkọ̀ míì tó jẹ́ pé gbogbo agbára wọn kò ju ẹsẹ̀ kúkú lọ, ṣùgbọ́n kànjúà wọ̀bìà wọ̀nbílíkì àwọn ọlọ́kọ̀. Gbogbo ọkọ̀ tí wọ́n bá ti rí gbígbé lọ gáràjì, èrò wa pọ̀jọ kọ lọ. Ọkọ̀ tó jẹ́ pé gbogbo àyẹ̀wò ara rẹ̀ ò pé, yẹn sáré lọ, tí n bá lóko ẹ̀kan tí n bá dé, tí n bá lóko ẹ̀mejì tí n bá dé, tí n bá lóko ẹ̀mẹ́ta tí n bá dé, àtòkò kan àtààbọ̀ oko, ọkọ̀ wa máa kú sọ́nà. Tó bá kú sọ́nà mọ̀ tún dáa, bí kọ́wọ́ ọkọ̀ yọ lójijì, bí kí táyà tó ti pẹ́lẹ̀ tó yẹ kó o pààrọ̀ gbogbo rẹ̀ nígbà tó ti mọ̀ pé ó padà fi sọ́kò èrò nínú ọdún. Tọkọ̀ bá dúró, bó ṣe èèyàn gan ló dúró sójú kan.
Àìsàn kọlù.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ mọ́tò, ẹ̀mí kan ní mọ́tò o. Tá a bá tọ́jú ẹ̀, yóò tọ́jú wa. Fún àpẹẹrẹ, ọkọ̀ tẹ́ bá ń ṣètọ́jú fún gbogbo ìgbà, ẹ rí i pé tẹ́ bá ti ń pè, yóò máa dáhùn. Àsìkò epo ọ́ìlì tó, ẹ jọ̀ọ́, ẹ fi míì sí. Táyà ẹsẹ̀ ọkọ̀, ẹ̀ ń wò lóòrèkóòrè, ẹ̀ ń pààrọ̀ rẹ̀. Ìjánu ọkọ̀, ẹ̀ ń ṣọ́. Epo bíréèkì, ẹ̀rọ sọ́ọ̀fù àtomi papọ̀ kẹ́ ẹ máa dànù ẹ̀. Bíléèdì tí ń gbá omi tá a mọ̀ sí wáípà, ìtẹ́ ló ń gbẹ̀rùn kọ́lẹ́ ló ń gbòòjò. Ọ̀kánjúà ní ń pa wá kú lọ, ààbò ara wa ò ní. Ìta lò ní gbẹ̀rùn, òòrùn ti pa mọ́ ara gíláàsì ọkọ̀ tọrọ gbẹnu lé gíláàsì ni. Òòrùn ti pa bíléèdì ẹnu rẹ̀ kò lè dáńtọ́ mọ́, ó ti légbò lára. Bójò ṣe dé, òfin ìrìnnà ó sọ pé ẹ pààrọ̀ bíléèdì tẹ́ lò ń gbá ẹ̀rùn nígbà òjò bá ti dé, fún ààbò ẹ̀mí àti dúkìá. Tójò bá pọ̀ lápọ̀jù tó rí wájú wábì kan páàkì ọkọ̀ sí, jẹ́ kójú ọ̀ wálẹ̀ àbí kó dà kó tó gbẹnu lé ojú ọ̀nà. Inú òjò, ìwakọ̀ kan lọ́tọ̀ tún ni, kì í ṣe gbogbo awakọ̀ ló máa ń rí nínú òjò. Ọkọ̀ tó gbé sójú ọ̀nà, ẹ̀ẹ̀mélòó ló yẹ̀ wò? Ṣé bó ṣe jí láàárọ̀, ṣé gbogbo àwọn nǹkan tó yẹ kó yẹ̀ wò lára ọkọ̀, bíi omi, bíi ọ́ìlì, bíi táyà, bíi bíléèdì, bíi bẹ́líìtì, bíi ọ́ìlì power steering, bíi trafficator, bíi headlight, ṣé gbogbo ẹ̀ ló wò bí?
Ẹ ṣé púpọ̀, Ọ̀gbẹ́ni Olúwàgbémiga Núrẹ́nì Bello. Tí a bá wá wò ó, a rí i pé nítorí pé ìwà akọ̀lọ̀ràn sí àwọn awakọ̀ yìí níjọba ṣe gbé àjọ yín lẹ̀. Kí wàá ní ojúṣe àjọ yín, torí ẹ̀yin ni ẹ̀ṣọ́ ààbò lójú pópó, kẹ́ ẹ máa dáàbò ojú pópó, kẹ́ ẹ lè máa díjà báyìí kù, ká tiẹ̀ sọ pé kò lè mọ̀ ṣe kọ́ mọ́ wáyé rárá, ṣùgbọ́n kẹ́ ẹ lè máa, kí ni ó jẹ́ ojúṣe tiyín tí òfin ní máa ṣe pé àwọn ìjàmbá yìí ń wọ́pọ̀ lákòókò oṣù tó gbẹ̀yìn ọdún yìí mọ́?
Ẹ ṣeun. Wọ́n ní àìfẹ̀lẹ̀ kébòsì Ní ọjà mọ́jú rẹ̀ jó.
ní ọjà mọ́jú rẹ̀ jó.
Ijó tí ọba sì ti tára Ìjẹ̀bú jó, Ará Ẹ̀pẹ́ wá lóun fẹ́ lọ múra, kó tó dẹ́pẹ̀, kó tó múra, kó tó dé, wọ́n ti jó tán. A dúpẹ́ fún ìjọba àpapọ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí pé wọ́n fún wa ní àǹfààní láti dára. Ọ̀pọ̀lọpọ̀ ó fẹ́ dára, ṣùgbọ́n àǹfààní yẹn ò sí.
Kò sí.
A dúpẹ́ fún Federal Republic of Nigeria under the able leadership of Aṣíwájú Ahmed Bola Tinubu, GCON. Wọ́n fún wa ní ààyè láti dàbí ẹ̀dùn
Ẹ̀rọ bí òwe.
àti rọ̀bí òwe nípa irinṣẹ́ àti àwọn ọkọ̀ láti lò fúnṣẹ́. Ṣe mọ̀ pé tí ò bá sí irinṣẹ́, àyàn afẹ́ jò.
Adìẹ ò ní gbà, bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀ gẹ́gẹ́ bí advisory body sí Federal Ministry of Works, olùbánidámọ̀ràn la jẹ́ fún wọn. Ẹ rí i pé gbogbo ìwé tá à ń kọ nípa àwọn ọ̀nà wa, ọ̀nà wa, ọ̀nà wa, gbogbo ẹ̀ lẹ ti ń rọ́wọ́ jà ìjọba. Kì í ṣe ọ̀nà lásán, àwọn ọ̀nà bàbá ọ̀nà, àwọn ọ̀nà tí ó lè bẹ́mìí díje, tí ó lè pẹ́, tí ó jẹ́ alálòpẹ́. Wọn ò ṣe ọ̀nà pé àsásọ̀nà fún yín. Wọ́n ń ṣe ọ̀nà, wọn ò sọ pé kí generation wọn nìkan lò. Tíyàn bá rìn láàrin, tíyàn bá ń bọ̀ láti Ṣàgámù wá sí Ìjẹ̀bú Òde, èyàn ò rí irú ọ̀nà tí wọ́n ń ṣe pẹ̀lú international standard, reinforced concrete road that will stand the test of time. Lápá abẹ́yẹn, Ìjọba gbìyànjú.
Ìjọba gbìyànjú. Ó wá ku ẹ̀yin tẹ́ fi ṣe ẹ̀ṣọ́ ààbò.
Àwa wá gbéra. Irú ọjọ́ ìsinmi tó lọ yìí, mo wà láwọn ilé ìjọsìn kan tá a lọ sí ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ ìjọ. A lọ wàásù ìyìn rere, ìyìn rere nípa ààbò ojú pópó.
Nípa ààbò ojú pópó.
A gbé ìyìn rere lọ sílé ìjọsìn.
Ó dà bẹ́ẹ̀.
Ọjọ́ Jímọ̀ Jímọ̀, à ń gbé ìyìn rere lọ sí mọ́sálásí Jímọ̀.
mọ́sálásí
Bẹ́ẹ̀ ni àwọn iléèwé wa, a ní ètò tá à ń pè ní youth safety education.
Bẹ́ẹ̀ ni. Ẹ tiẹ̀ tún ní láàárín àwọn agùnbánirọ̀.
Láàárín àwọn àgùnbánirọ̀, a ní road safety club tó jẹ́ CDS fún wọn, tó jẹ́ pọ̀dọ̀ wa ni wọ́n wà tá à ń dá wọn lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwa tún ní lójoojúmọ́ o, tá a bá ti jáde fúnṣẹ́ láàárọ̀, a wà gba gáràjì ọkọ̀ kọ̀ọ̀kan lọ, a lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èrò àti ẹrù, èrò àtọkọ̀, èrò àtọlọ́kọ̀, kí èrò mọrú ọkọ̀ tí wọ́n wọ̀, kí dírẹ́fà mọrú ọkọ̀ tó yẹ kó gbé sí gáràjì tí ó fi kérò. Owó sọ̀míláyọ̀ ni èrò san, wọn ò sanwó pàdé mi mọ́ṣúárì, wọn ò sanwó pàdé mi lọ́sibítù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ni wọ́n ti gbọ́rọ̀ sí ti wà nídàájí, ní wọ́n sì ti rí pọ́n náà ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti béèrè àwọn nǹkan kan kó tó di pé awakọ̀ sáná sọ́kọ̀ fún ìrìn àjò. Nípa ètò lọ́mọ bá wọn sọ̀rọ̀ nídìíkọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ làwọn ọ̀gá gáràjì ni wọn ò jẹ́ ó gbèrò torí pé kò dáńtọ́ láti gbèrò. Nígbà ọdún wa yìí, a ti gbá àwọn oríṣiríṣi ètò jáde fún ọdún ilé ìta wa yìí. A bẹ̀rẹ̀ press conference lánàá tá a ṣe lólú iléeṣẹ́ wa ní Abẹ́òkúta. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ láti ṣe káàkiri olú iléeṣẹ́ ní Nàìjíríà lọ́jọ́ àná. Kẹ́rẹ́kẹ́rẹ́ àwọn oríṣiríṣi ètò láti ṣe kalẹ̀ títí a tún máa ṣe town hall, ìpàdé pẹ̀lú àwọn aráàlú ní ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí. Gbogbo yín náà là pè wá síbẹ̀. Ó jẹ́ àwọn ètò tá a ti là kalẹ̀. Tọ́dún bá ń parí lọ, wọ́n máa bá wa kó àwọn òṣìṣẹ́ pọ̀ wa, wọ́n tún kó wa kún wa tí wọ́n wà kún wa lọ́wọ́. Ambulance ó wà, power bike ó wà, towing vehicle ńlá yóò wà.
Àwọn òṣìṣẹ́ ò wá kún wa lọ́wọ́ rẹpẹtẹ, tó jẹ́ pé tẹ́ ẹ bá múrin àjò láti Fáàrí títí tí tẹ́ fi dé Tèlé, ẹ bá wa ń bẹ̀, títí tẹ́ fi dé Jẹ́fọ̀, ẹ bá àwọn èèyàn wa. Ò lè gba ọ̀nà tí ì ṣe tiẹ̀ àní gbà.
Ẹ ṣé. Gbogbo ohun tí ẹ ti wá mẹ́nu bà ẹ̀ á yànnà náà síwájú. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ á gbọ́ ìpolówó ọjà láti ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, iléeṣẹ́ ọṣẹ àbùfọ̀ SureClean.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Tó, ẹ káàbọ̀ padà sórí ètò. Àwọn àlejò mi, Ọ̀gbẹ́ni Olúwàgbémiga Núrẹ́nì Bello, wọ́n sì wà ń kalẹ̀. Ẹ náà rí i pé ọ̀rọ̀ dùn mọ̀rìnmọ̀rìn lẹ́nu wọn. Tó, gbogbo ohun tẹ́ ẹ ti wá sọ sílẹ̀ yẹ, Ọ̀gbẹ́ni Núrẹ́nì Bello, ẹ ní gbogbo àwọn ọmọọṣẹ́ yín wọ́n jáde. Ǹjẹ́ tí a bá wò ó dáadáa, ṣé ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ báyìí níbí o, àwọn ọmọọṣẹ́ yín òun gan, ṣé wọn àmọ́ gbójú sẹ́gbẹ̀ẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ gbàlà náà ń jáde, tá a rí mọ́tò míì tí ó kẹ́rù sórí mọ́tò, tí ó kó gbogbo ẹ̀, tó jẹ́ pé àwọn lára ọmọọṣẹ́ yín tí wọ́n bá ti ṣe báyìí sí wọn, ó parí?
Ẹ ṣeun olóòtú. Tá a bá wo sàkún, even ní ìgbà wáṣẹ̀, tá a bá rí ọmọ ẹ̀yìn 12, a lè má rí Júdásì nínú wọn. Even níbi iléeṣẹ́ yín, kì í ṣe gbogbo nǹkan tí àlàkalẹ̀ òfin sọ nípa ìgbòkègbodò iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ náà ń tẹ̀lé lójú àmì. Àmọ́ a lè sọ pé ọmọ ò dáa, àwa fìbínú àtọmọ àtomi tá a fi wẹ́ ọmọ wóró wì sínú kòtò. Òṣìṣẹ́ iléeṣẹ́ wa tó bá tàpá sófin iṣẹ́, ìjìyà tó tọ́ ó ti wà fún un.
ó wà fún
Ìyẹn ti wà látìgbà ṣẹ̀ṣẹ̀ lábẹ́ òfin ìlànà ìmúṣiṣẹ́ lọ́dọ̀ wa. Ìyẹn ò ṣe nǹkan tí àtẹ̀ tó fọ ajá lé lórí. Má ṣe ni mọ́mọ́, tó o bá ti ṣe, ìjìyà tẹ̀lé. Bó ṣe wà nínú iṣẹ́ aṣọ ìjọba nìyẹn. Kì í ṣe ní tí a polongo yẹn faraàlú. Ìwọ tó ń ṣe ò ti mọ̀. Tí wọ́n bá sì ti tọwọ́ pálábá bá ti gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀, ọ̀nlọ́lé.
ṣégi, Ìrìn táwọn èèyàn máa ń wò ní pé àwọn ọ̀gá wọn lọ́fíìsì, àwọn lọ́ràn wọn kó ní wọ́n jábọ̀ fún wọn lé.
Wọ́n lè rò bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé wọ́n ní ọlọ́tọ̀ onítòun ọ̀tọ̀. Ṣe é sì mọ̀ pé níta alákatá bá jẹ fi lọ́mọ ẹgbẹ́ rẹ̀.
ní fi lọ́mọ ẹgbẹ́ Ẹ wò, kẹ́ tó sọ̀rọ̀ lọ, mo fẹ́ fi ọ̀nà kan ní agbègbè Ìjẹ̀bú, ọ̀nà Ìbàdàn sí Ìjẹ̀bú Òde. Ẹ ṣàkíyèsí pé ìjàmbá àwọn ọkọ̀ àjàgbé tí wọ́n gbé pọ̀ ìkan ṣẹlẹ̀ lọ́jọ́ sinmi tó lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé èmi gan kọjá, tó jẹ́ pé àwọn mọ́tò, kí lẹ rò pọ́n lè ṣe síbẹ̀ wọn?
Kọjá.
Àyìn náà ti ọ̀nà yìí ó ti wọ́pọ̀.
Ẹ rí i pé mo sọ nǹkan kan nínú ọ̀rọ̀ mi àti àlàyé pé olùbádámọ̀ràn iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ilé àtọ̀nà fúnjọba àpapọ̀ la jẹ́, advisory body.
ẹ jẹ́
Ọ̀pọ̀lọpọ̀ ìwé tá a ti kọ ló mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́ ló mú lọ́wọ́. Àwọn ọ̀nà ni ẹ kọ́kọ́ ṣe o, àwọn ọ̀nà ni kẹ́ tètè wá ṣe o, nǹkan báyìí ní ṣẹlẹ̀ ń bí báyìí o, nǹkan báyìí ní ṣẹlẹ̀ gbọmọgbọmọ ń bí báyìí o, ó ti dìgbà báyìí báyìí tí nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀ o, nǹkan kan o, gbogbo ẹ̀ ṣé wàá mọ̀ pé ọjọ́ tá a bá gùn kó là kàn díẹ̀ díẹ̀.
kọ́lá kan
Tá a bá wo ọ̀nà dáadáa, ìjọba kúkú ti ṣe é rí tí wọ́n ti tún ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó di pa àwọn ọkọ̀ ńláńlá
àwọn ọkọ̀ ńláńlá ló ń rin bẹ̀, ó yẹ kí wọ́n ṣe gidi.
Ẹ rí i pé bí wọ́n ṣe sí rìfánárì Dangote ní Lẹ́kì, bẹ́ẹ̀ ni ìrìn pọ̀ sí fún àwọn àjàgbé ọlọ́kọ̀ ejò àti àwọn kwari ń pọ̀ sí lọ́nà yìí tí wọ́n sì ń gbé òbítíbitì òkúta. Ṣùgbọ́n ìjọba náà etí wọn ò di.
Àwa náà tá à ń gbà wọ́n nímọ̀ràn náà kò ní sú wa.
Ẹ ṣé pọ̀.
A tún máa túbọ̀ tẹpẹlẹ rẹ̀ mọ́ wọn létí.
Ká tó wá máa lọ lórí ètò ní ìṣẹ́jú kan péré, ẹ fún àwọn awakọ̀ àti àwọn èrò, ẹ fún wọn mọ̀ràn.
Àkórí ọ̀rọ̀ wa lọ́dún yìí, ó sọ pé ààbò ẹ̀mí àti dúkìá lójú pópó, àjùmọ̀ṣe èmi àti yín ni. Ẹ dẹ́kun lílo àwọn nǹkan tí máa ń mú iyè àti àfojúsùn awakọ̀ tí máa ń pè sí ẹ̀gbẹ́, pè sí ẹ̀yìn, ká dẹ́kun rẹ̀. Stop distracted driving. Ẹ rí i pé distracted driving gangan ó ní ṣòro jàǹbá jù lásìkò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ awakọ̀, ẹrù ni wọ́n ń gbà jù ju èrò lọ. Hello, hello, ẹ wá gbẹrù yín o. Mo ti fẹ́ẹ̀ dé kíní o, tí màá ti bá yín o, kíní kan kíní kan wo, mo ń gbẹ́rù ẹ lọ kíní o.
Fojú sí tó ń ṣe mọ́.
Ẹ wà àwọn èrò náà wá ní láti fi ewé ọmọ mọ́ awakọ̀ létí pé àwẹ̀ páàkì, gbogbo àwọn tó gbẹ̀rù fún ọ, pé wọ́n báyìí, sọ bí tí wọ́n ó ti wá wọn fún alẹ́yọ kọ̀ọ̀kan.
awakọ̀
Lẹ́yìn ẹ̀, tó bá tún pè wọ́n, ibi tó ti jẹ́rù wọn ló ti pè o. Tó bá dé gáràjì, tó bá tún gbé fóònù, gbogbo wọn bọ̀ lẹ́ o, á sì gbowó wa lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí ta wá a lè fi ta káàtì o. Gbogbo wa la ní ojúṣe láti ṣe nípa ààbò lójú pópó wa.
Ẹ ṣé, àkókò tí kò wá ní papámọ́ra, ṣùgbọ́n ká tó máa lọ, àwọn iléeṣẹ́ tó ń ṣe ọṣẹ àbùfọ̀ Sure Clean, wọ́n ní ká fún yín ní ẹ̀bùn pé ẹ mọ̀ lẹ́pẹ́ ìrànwọ́ mi yìí.
Àdúpẹ́ o. Iléeṣẹ́ yín kò ní jóná o.
Àmín, àmín.
Aráàlú, wọ́n ní kẹ́ ẹ máa lo ọṣẹ àbùfọ̀ Visa Fresh detergent powder. Wọ́n ní tẹ́ ẹ bá lò ó, kò ní má sọ yín ó tètè sá ò bí àwọn kan. Yóò sì máa jẹ́ ká sọ yín ọmọ ẹ̀dán bẹ́ẹ̀ tiẹ̀ lọ, yóò tún máa dán sí i.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.
Tó ẹ̀yin aráalé, láti bí ó dín díẹ̀ ní 30 ìṣẹ́jú ni a ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ alukoro fún àjọ ẹ̀ṣọ́ ààbò ní ojú pópó fún gbogbo akilẹ̀ Ìjẹ̀bú, Ọ̀gbẹ́ni Olúwàgbémiga Núrẹ́nì Bello. Ẹ̀ náà rí i pé wọ́n ti yànnàná ọ̀rọ̀, ọ̀rọ̀ dùn lẹ́nu wọn, mọ̀ràn ìmọ̀ràn sì ti gba àyẹn aráàlú àtawakọ̀ àtèrò gbogbo wa. Ojúṣe wa ní ọ̀rọ̀ ààbò lójú pópó, kì í ṣe tẹ̀ ẹ̀ṣọ́ ààbò ojú pópó nìkan o. Tẹ́ bá rọ́wọ́ awakọ̀ tí fẹ́ mọtí kó tó wakọ̀, ẹ sọ fún pé ẹ̀ ní wọ mọ́tò rẹ̀. Tẹ́ bá ra awakọ̀ tí ń sáré àsápajúdé, ẹ sọ fún pé kó dúró, ẹ sọ̀kalẹ̀. Tó títí ọjọ́ 8 tí a tún máa mú kókó ọ̀rọ̀ mìíràn wá fún yín lórí ètò Ẹgbéyẹ̀wò, èmi atọ́kùn Agboola Elúfowójù ló ń kí yín pé ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ó yẹ ká mú sùúrù nínú ohun.